أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run, mo fi ifá Nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, wọn kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà wípé a kú déédé àsìkò yìí, a kú déédé ìgbà tí Ọlọ́run ní kí fídíò yìí kó máa bá wa. Ọlọ́run ọba tó ní ayé tó ní ọ̀run kò ní fi ẹnìkankan wa sílẹ̀. Ọlọ́run yóò mọ̀ kún wa lọ́wọ́ nínú gbogbo àdáwọ́lé wa. Ọ̀rọ̀ tí a ò mọwọ́ tí a ò mẹsẹ̀, Ọlọ́run ọba kò ní fi kọ́ wa ní ẹsẹ̀. Orúkọ tí ìyá àti bàbá tí wọn ò bá sọ wá, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ayé kó sọ wá. Orúkọ kan bẹ tí a máa kà kún bóyá bí pé orúkọ tí kò fi gbogbo ara wúlò láàyè ibì kan, a sì tún máa dá ní ààyè ibòmíì. Ṣe rí ọmọ gbogbo ayé, àwọn Yorùbá máa ń ṣìtú wọn ní nígbà tọ́mọ ò bá mọ bàbá rẹ̀ mọ́ ní máa ya ọmọ àlè. So àti túmọ̀ ọmọ àlè kì í ṣe nǹkan tó ṣòro. Ẹni tí wọn bá rẹ́ni tó gbà á wípé èmi ni mo bí ní tòótọ́, a ó ti yọ ọmọ àlè nìyẹn. But ẹni tó bá ti jẹ́ pé a bá rí ibìkan lè tọ́ka rẹ̀ sí wípé lágbájá yìí bàbá rẹ̀ ni, ìwà tó bá kù tí máa ń wù láàfin wa mọ̀ wípé kò hùwà tọ́jọ́ ti ìyá rẹ̀ tàbí kọjọ́ ti bàbá rẹ̀. Wọ́n lè lò fún ní sórí pé wọ́n ọmọ àlè níwà tó ń hù yìí, tàbí ìwà tó lè mú tán fi lè pè yàn lọ́mọ àlè níwà tó ń hù yìí. Akin lọ́lọ́run ṣe àwọn ìran ti tèmi, wọn ò sì kí ń sá fòjò rárá rárá. Mo fẹ́ kẹ́ lórí mọ kínní kan ní àárọ̀ yìí sí i pẹ̀lú nǹkan tí a ti jọ ń bá bọ̀, wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la fi pamọ́ fọlá bíbí ire, fọlá àjọṣe, wípé kí àjọṣe wa pẹ̀lú ara wa síra wa kó má bàjẹ́, kí bíbí ire wa kó má tún bàjẹ́. Ṣùgbọ́n tí àwọn èèyàn bá bá wa mọ̀ bẹ́ẹ̀ fún wọn, tí a bá wá tú yẹ́bẹ́yẹ́bẹ́, tá a bọ́ wọn lẹ̀ sí ìhòhò, táyé bá tún fi mọ̀ wọ́n, kò tí ì sí nǹkan tó burú jù. Ayé lè mọ̀ mọ̀ wọ́n lórí social media báyìí dáadáa, ṣùgbọ́n nígbà tó bá di pé wọ́n bá kóra wọn lọ sílé ẹjọ́, tá a bá jọ push ara wa, tá a bá jọ délé ẹjọ́, ayé ó padà mọ̀ túmọ̀ gbogbo àwọn tá à ń sọ pẹ̀lú àwọn ilé àṣelágbájá àṣebọ́lá wọn tiẹ̀ ti ṣe rí nìyí. Gẹ́gẹ́ bí àwọn àgbà náà ṣe mọ́ sọ wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn, èyí ń bá wọn. Wọ́n ní ìran mẹ́ta kò kí ń tòṣì. Ọ̀rọ̀ gidi ni, ṣùgbọ́n èyí tí ó tòṣì nínú wọn, bóò ló ṣe fẹ́ ṣe tí ó jẹ́ pé ìran méje wọn ò fi ní jìyà iṣẹ́ tó ń ṣe kalẹ̀? Iṣẹ́ náà lèyìn náà. Ṣùgbọ́n kó tó di pé màá yóò mọ wọnú ara wọn, tẹ́ fi mọ ibi tí mò ń lọ pẹ̀lú ọ̀rọ̀ níbi tí wọ́n bọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ dé. Èyí tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo túbọ̀ fẹ́ pe attention gbogbo ẹ̀yin àgbààgbà wa tẹ́ jẹ́ Kristẹni tẹ́ wà nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin àgbààgbà wa tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe tẹ́ wà nílùú Ògbómọ̀ṣọ́. Ṣé àwọn àgbààgbà mùsùlùmí tẹ̀ tún wà báyìí tá a fẹ́ sọ pé lágbájá báyìí àwọn àgbààgbà mùsùlùmí ni? Wọ́n lè wà tán forí pamọ́, torí nǹkan táwọn mùsùlùmí máa kà á kún Ó ní pé ẹni tí bá ti kéwú, tí bá ti ń ṣe báyìí láwọn pè ní àgbààgbà mùsùlùmí. Àmọ́ tó bá jẹ́ pé nínú ìjọsìn, nínú iṣẹ́ Ọlọ́run, tó sáré kíṣẹ́ Ọlọ́run bá kọ́ mọ́ bàjẹ́, wọ́n wà, wọn kàn pọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà náà pé bí ẹ ti ṣe mọ́ náà là fi ń bẹ Ọlọ́run ọba, kọ́lọ́run ọba kó jẹ́ kẹ́ tóbi jù báyìí lọ, kó ṣàánú yín, kó kún yín gbogbo ìlàkàkà yín ní gbogbo ìgbà lórí àti wá ìlọsíwájú àti àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ń ṣe. Ọlọ́run ọba kò ní fi bu yín. Gbogbo àdúró tì tẹ́ dúró tí kábíyèsí, kábíyèsí kọ́ lẹ dúró tì, apèrè ìlú lẹ dúró tì. Ọlọ́run wọlá bí ṣe ń jẹ́ òun yóò bá wa dúró tì yín. Gbogbo àwọn mọ́jọ́ bàjẹ́ nínú àwọn mùsùlùmí, ẹ jẹ́ ká kí wọn pé wọ́n ṣe wọ́n kó àdúró tì, torí pé àwọn kan ń bẹ tó yẹ pé gbogbo wọn báyìí a gbọ́dọ̀ mọ yìn wọ́n ni pé mọ́jọ́ bàjẹ́ ni wọ́n. Orúkọ wọn lè mọ́ hàn sáyé, wọ́n lè mọ́ lọ́lá tó nǹkan, àmọ́ wọ́n ń dúró ti ṣe Ọlọ́run ọba láti pé kó mọ́ bàjẹ́. Ní tí wọ́n ní ni wọ́n ná. Tásìkò níná owó bá dé, Ọlọ́run ọba kò ní jẹ́ kẹ́ ẹ ná ojú níbẹ̀. Tí wọ́n bá ti sáré pé kẹ́ ẹ ná ọ̀rọ̀, kẹ́ ẹ ná rírí mímọ̀, ẹ ná káyọ̀ bá wa rí, Ọlọ́run bá wa ṣe fún yín bẹ́ẹ̀, Ọlọ́run bá kún yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi àwọn information tẹ́ ń ti ránṣẹ́ sí mi, Zubair Muhammed Taofik, mo kí yín pé ẹ ṣeun. Ọlọ́run bá yóò bá mi dúró ti gbogbo yín, Ọlọ́run ní bàǹkà kan yín jẹ́. Àtọ̀rọ̀ ìmọ̀ràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn links send sí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá yóò bá mi kún gbogbo yín. Nínú àwọn links tí wọ́n send sí mi, ó ta mí jí, torí bẹ́ẹ̀ ṣe rí mi, ọ̀rọ̀ tí kálukú bá sọ àbí tán bá wù níwà ni màá lò láti jọ̀wọ́ pé sórí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ jùlọ ni pé lórí ọ̀rọ̀ ẹjọ́ tá à ń bá lọ nílùú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ rán wa létí igun wo ìní àwọn tẹ́pẹ́ra wọn lágbà nínú ẹ̀sìn Islam ìní wọn kó nípa àti wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. Àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́, àlàáfíà gbogbo wa ni. Wọ́n ṣe dúndò wípé àwọn ń bá gbogbo ayé ṣe ní gbangba, àmọ́ kọ̀kọ̀ wọn, bọ́ bá lè bàjẹ́ kó bàjẹ́, tí wọ́n wọ́nà ìlọsíwájú fún ìlú Ògbómọ̀ṣọ́. Torí tí wọ́n bá gbógun ti Gandhi, ìlú Ògbómọ̀ṣọ́ ló gbógun ti. Kí ló dé tó pé ẹ ó mọ̀ ṣe wáàsí, ẹ sì mọ̀ mú ọ̀rọ̀ jáde, ẹ mọ̀ mú àyà Kùránì jáde wípé Ọlọ́run ọba sọ wípé agbára tẹ́ rí àti ipò òun Ọlọ́run lòun máa ń yàn, ẹni tó bá sì wu òun lòun lè fún, nígbà tó yẹ pé òun náà lọ́ba tóun ń sọlá nínú ẹ̀mí àti ibi ikú, nínú òkùnkùn àti nínú ìmọ́lẹ̀, agbára gbogbo ẹ̀ ọwọ́ òun ló wà. Kí ló dé tẹ́ mọ̀ kí fàyè tó yẹ pé ẹ lò ó? Àwọn Yunus Toliat tí kìí sọmọ Ògbómọ̀ṣọ́, torí tí ń ká gbogbo wọn lára ni gbogbo àwọn ọmọ yẹn tẹ́ wọ́n ná jáde pé kán lọ rí mọ́ bú mi. Mi ò ṣetán láti mọ, mi ò ní fún wọn ní èsì búbú, torí pé ní àtàrà ibi tán tí ń bú mi yẹn, ìlọlọ́run tí ń mú tí ń ṣe wọ́n jáde. Ó wá ń jẹ́ ká mọ rí ẹ̀rí lórí wípé àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ní ń dààmú Ògbómọ̀ṣọ́. Màá padà fi gbogbo ẹ̀hàn yẹn padà rí bọ́rọ̀ ṣe ń lọ. Ẹ jẹ́ ká pé let's play a devil advocate, ká kọ́kọ́ lò ní, ẹ jẹ́ ká bá ṣètánì, ẹ jẹ́ ká kọ́kọ́ bá mú síbí tó gùn, ká bá fi jẹun náà, ká lè mọ bóòlù kele rẹ̀ ti ṣe rí. Àwọn Yunus wọ́n gbé kalẹ̀, ó ju agbára wọn lọ, ọpọlọ wọn lọ rí dọ́ta, ó dí wọn mọ̀ pé nǹkan táwọn ń ṣe yìí, wọ́n fi ń ṣàkóbá fún àrọ́mọdọ́mọ wọn tí ń bọ̀ ni. Yunusa wá dàbí ọba fún wọn ní ìsìn nílùú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí nǹkan tí Mufti Ìwó tó ti wá fẹnu rẹ̀ sọ ní Ògbómọ̀ṣọ́ wípé bí ìmáàmù ti ṣe yìí yóò máa jẹ́ sultan.
Gbọ́ bó ti jẹ́ o. Sẹ́yìn mọ́ọ̀mù, àwọn ni president wa báyìí.
So therefore, ká pé a bá fẹ́ lo ètò community, kò yẹ kẹ́lòmí ó jẹ́ chairman community, Muslim community Ògbómọ̀ṣọ́. Tó bá sọ pé ẹlòmíì jẹ́ chairman Muslim community Ògbómọ̀ṣọ́, a máa jẹ́ ajẹ́ kọ́kọ́ máa jẹ́ tààtà kìyàdàtì al-imam al-akbar. Òní yóò fi ní mẹ́nẹ̀ nínú pé ìmáàmà lásán làwọn sí kíni o làbàdé. Ìmáàmà náà lànàbì náà gbà wọlé abẹ́ ẹ̀kọ́ ni. Lẹ́yìn náà ló yan mufti wọn tí ṣe Mu'azu bunu Jabal. Àti pé àlèyàn mufti kìí ṣe bídíà o. Gbogbo tẹ́ rí tí bàbá wa ìmáàmù yàn bó ṣe wà nínú structure Islam náà, wọ́n fi kọ́ sí àwọn tó ṣáájú wa lọ náà ni, bẹ̀rẹ̀ látòrí ànábì wa Muhammad lórí àwọn sàhábà. Ẹgbẹ́ mi lóyìn sìn tó tọ́ka sí pé mọ́tàbù ìmáàmù ti pé àní ìdí ọba láà mùsùlùmí ni ó àní ìdí ẹ̀, àyàfi ká pé ọba bá wá gba ẹ̀sìn, kò faramọ́ òòṣà. Ẹgbẹ́ mi sìn, kò faramọ́ rárá rárá, kò sí nǹkan mi àfi Allah. Ẹgbẹ́ mi sìn, ìgbà yẹn lòun náà tó wà nù ẹni tó lè darí wa. Ẹgbẹ́ mi sìn, torí pé tó ń bá fẹ́ darí wa pẹ̀lú ìmọ̀ tó mọ̀, yóò mú àṣẹ lọ ni o. Táwọn náà bá fẹ́ tẹ̀lé tí nǹkan sí ìmọ̀lẹ̀ sí ń bẹ lára wa, á sì Ọlọ́run ká tó lè tẹ̀lé.
Ẹ ti rí bó ṣe ní yọ̀mọ̀ jẹ́ sultan. Ní Arabic language ní sultan, Yorùbá ìlà mọ̀ ń pè ní ọba. Ìjọ wọn ti bẹ̀rẹ̀ sí máa gbìnrin sí apá Yunusa ilẹ̀ rí yẹn, kò lọ́ọ̀rì sọ níbòmí o. Mọ́sálásí ìlú Ògbómọ̀ṣọ́ ló ti wá jókòó, ló ti wá sọ. Gbogbo àwọn tó jẹ́ àáfàá nílùú Ògbómọ̀ṣọ́ pátá, kò fẹ́ sẹ́ni tí ò gbọ́, tí ò bá rí. A ò rẹ́nì kankan kó lè fèsì. Gbogbo àwọn agboyè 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 lọ́yọ̀ọ́, àwa ní kinní kan Ọ̀yọ́, àwa ní kinní kan lórí ẹ̀sìn lọ́yọ̀ọ́, àwa ní gbogbo tán fi wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ní Ògbómọ̀ṣọ́. Wọn ò rẹ́nì kankan tó dìbọ́ǹkì ọ̀rọ̀ yẹn pàápàá ìpẹ́ ọkùnrin yìí tó wá sọ yìí ọ̀dà mọ́kògùn jàlú wa. Àwa mùsùlùmí wà nínú àlàáfíà. Gbogbo àwọn tó lọ rí gbọ́ òye wa ni mo wí tán wípé wọ́n ní olóyè stéètì sáwọn eléyìí látàbẹ́ tí wọ́n gan ṣé wọn ò tó lè wọn ò tó lù tó lọ́ba ní kàlọ́ta wọn o. Èyí tó bá ti sọ pé ṣé wọn ò ṣe dáa, ẹni tó bá ti sọ fún yín pé ẹ ò ṣe dáa, òun lọ́ta yín. Kànáà tẹ́ fi wo nǹkan tẹ́ fẹ́ ṣe níbẹ̀ yẹn tẹ́ fi tún ṣe bí àrọ́bá ni bí báwo ni mo kọ́ lẹ́kọ̀ọ́ ní ilẹ̀ Haúsá níbi tó gbé ti sọ wípé lágbájá wọn ní oríire ọ̀dà. Allahu Akbar. Mo rántí bàbá ṣe Ibrahim Sẹ̀dẹ́dù lọ ṣe ziyara, kọbi ara sí tán bá lórí rẹ̀ ọ̀dà, tán bá lórí rẹ̀ ọ̀dà, wọ́n fi rán létí ni lórí ewo bí tán gbé ti ní kò da yẹn lórí tún ṣe. Tí wọ́n bá wá wò, tó bá wá rí pé ibi tán sọ pé kò da lórí rẹ̀, tó bá rí pé ó da, a jẹ́ pé títọ̀ ń bínú orí nù. Òun ní kọ́ lórí tún làákàyè rẹ̀ ṣe ní pé làákàyè tiẹ̀ ní òwúlò, òun ní kọ́ lọ tún ṣe. So tá a bá sọ wípé a ṣe nǹkan tí ọ̀dà afẹ́kẹ́ lọ túbi tó à ń fi ń dáná bọ̀ yín nídìí ní kẹ́ ẹ lè bá a sọ̀rọ̀, torí pé nígbà tí àwa yìí ń sọ̀rọ̀ tí wọ́n ń wò pé kò kúkú kéwú, àáfàá kọ́ ni kíní kankan kọ, oyè kí ló jẹ, oyè kí ló jẹ, kì í ṣe tìlú àbí tìlú tí ẹ̀yin tán ni wọ́n fi yín jẹ ti stéètì tí ẹnu yín bá kò, tí ẹ bá gbé àwọn ọ̀rọ̀ wá nípa ti tẹ̀sìn, a ó lè máa tẹ̀lé, a ó lè tẹ̀lé yín, a ò rí kankan kó jáde lára yín. Kódà kò sẹ́ni kankan tó dìbọ́ǹkì kan tọkùnrin yìí sọ. Wọ́n wá sọ wípé kẹ́nì kankan kọ́ mọ́ fọ́ọ̀kan oyè ìlú Ògbómọ̀ṣọ́ látàrí pé wọ́n ní ẹjọ́ wà ní court. Àwọn Yunusa wọ́n wá lọ rí kóríjọ látàrí ọ̀rọ̀ tí Adéṣeun sọ tó lóun recognize Yunusa gẹ́gẹ́ bí Grand Chief Imam. Ẹjọ́ tó sì wà ń court, àwọn ọmọ ṣe lọ fógún ọdún ni.
Gbà wọ́n mọ́nà kí wọ́n múra wọn lọ kóòtù ibi tó kù tán lè lọ́dọ̀ o. Mo jọ pé ẹnìkan tó lè yọ ẹni tí màá bí òsì mọ́. Tó wọ́n bá ti yọ, Ọlọ́run sì ní yọ. Kí wọ́n lọ kóòtù nígbà tí ó bẹ̀rẹ̀ bí ọgọ́rùn-ún ọdún lónìí, wọ́n dájọ́. Ibi tí wọ́n àdájọ́ sí ni pé Dr. Yunus Talia Olùsínà
Ilẹ̀ rí tó sọ yìí, ẹ̀yin báwọn torí kán lè bá a máa ṣe ẹjọ́ ń lọ fógún ọdún, wọ́n torí rẹ̀ wọ́n pawọ́pọ̀ láwọn alábòsí inú ẹ̀sìn, wọ́n kóríjọ, wọ́n ní àwọn fi Adéṣeun jẹ́ kínní kan àdínì fún gbogbo ilẹ̀ Yorùbá, fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìgbà tí wọ́n gbọ́ wípé kóòtù sọ fún wọn wípé a ò gbà kẹ́nìkan kan fẹ́ nìkan kan jẹ́ nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí tó bá ti jọmọ́ ti Ògbómọ̀ṣọ́ land, torí pé ẹjọ́ wà ní court. Nígbà tí wọ́n ń sáré wípé contempt of court kọ́mọ́ bá bá wọn, ọjọ́ tó fẹ́ lọ rèé wúyè, ibi tán yí padà sí rèé, wọ́n yí padà sí jó, wọ́n níyàwó làwọn ń ṣe, àọ̀rọ̀kọ ìyàwó àríyàwó. Ẹ ti rí ibi tán gbé ti yí padà síjó, tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn Tádé Ṣeun mú manifestos rẹ̀ wá tó ń display rẹ̀ nínú program, wọ́n sì láwọn wá ṣèyàwó ni, àmọ́ program Adéṣeun ni wọ́n ń present. Ó ti ṣe báyìí rí, ó ti ṣe báyìí rí, ó ti ṣe báyìí rí. Ìtumọ̀ tí mo fi ń sọ fún yín pé yín Kìrìsìtẹ́nì, àgbààgbà Kìrìsìtẹ́nì, tí wọ́n bá ń gbé ọ̀rọ̀ wá bá yẹn, sọ fún yín pé àgbàlẹ̀yìn náà nínú ẹ̀sìn yín, ẹ lọ rèé tó lé yín, ẹ má gbé kọ́ wa lọ́rùn. Àwọn ń rán yín sí kábíyèsí nù, àwọn ti balẹ̀ wọn jẹ́, wọ́n fẹ́ wá fẹ́ máa lo ẹ̀yin náà láti gbógun ti kábíyèsí, láti máa sọ pé kábíyèsí ẹsẹ̀ nìkan tó ní sùúrù. Irú Kìrìsìtẹ́nì wo nìyẹn? Wọ́n tẹ ojú kábíyèsí mọ́lẹ̀, wọ́n fira wọn joyè, wọ́n ń jójó ẹ̀sìn lórúkọ pé àwọn ń wúyè. Àwa báyìí ń lọ, à ń wọ́ọ̀tì wọn. Ẹ̀yin èèyàn, ṣé Adéṣeun tó sọ̀rọ̀ wípé àwọn ọmọ ṣẹjọ́ lọ sógún ọdún, sọ sórí ahọ́n ni, àbó ń ṣiṣẹ́ tọ̀ ọ́, àbí bẹ́ẹ̀ ni wọ́n míì? Ẹ jẹ́ ká jọ bíra wa léèrè. Nígbà tí kábíyèsí bá ní 25 years working plan agenda fún ìlú láti ṣe ìdàgbàsókè fún ìlú, ọba tẹ́ ń wò pé ọba Kìrìsìtẹ́nì ni, ó sì ní ìdàgbàsókè fún ìlú fún 25 years, tí ẹ̀yin mùsùlùmí wá sọ pé ẹ̀yin ní 20 years láti máa fi lọ sí kóòtù, ìjọ wo lẹ fẹ́ mú ìdàgbàsókè náà wá bá ìlú tẹ́ sọ pé ẹ̀mọ́ lórí ìṣẹ́jọ́ ni for the next 20 years? Nítorí ọmọ àlè láti pé gbogbo ẹnu mò ń fi ń sọ o, torí nítorí kí n máa tẹnu mọ́ pé nítorí ọmọ àlè pé mo sọ kíní kan, mo ní mo bá sọ̀rọ̀, mo mọ̀ pé wọ́n dẹ̀yàn sí mi. Nínú àwọn tí wọ́n dẹ sí mi, olórin kan rèé, mo fẹ́ kẹ́ gbórin rẹ̀.
Gbogbo olówó ayé o, bẹ́rí súbé ẹ̀ sá fún. Gbogbo olókìkí o, bẹ́rí súbé ẹ̀ sá fún. Àáfàá ayé o, bẹ́rí súbé ẹ̀ sá fún. Aláàjì Adéṣeun, bẹ́rí súbé ẹ̀ sá fún. Aláàjì Múrí oníbúrẹ́dì, bẹ́rí súbé ẹ̀ sá fún. Aláàjì Adéṣeun, bẹ́rí súbé ẹ̀ sá fún. Bàbá Sàká Balógun, bẹ́rí súbé ẹ̀ sá fún. Ìmáàmù àgbàlú Ògbómọ̀ṣọ́ o, bẹ́rí súbé ẹ̀ sá fún. Torálùbáríkà ara ṣùbẹ́ ti tán. Gbogbo ẹni tó bá súnmọ́ tó bá ń lálùbáríkà, ìyẹn gan ò ní mọ̀gbà tí ẹ̀gán máa tán. Ẹ sá fún ṣùbẹ́, ẹ sá fún ṣùbẹ́.
Mo rò pé ẹ ti gbọ́ orin rẹ̀. Ẹ wá wo àwọn tó kì sínú orin tó fi mí bú nínú orin.
Kìrìsìtẹ́nì wo lẹ gbọ́ orúkọ rẹ̀ nínú wọn níjọ́ tírú nǹkan báyẹn ti ṣẹlẹ̀ rí? In tó sọ fáwọn èèyàn nígbà náà òun ni wípé mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Èjìdé ló rán wa níṣẹ́. Ẹ ti ní ká gbàgbé yẹn pé ṣé ìmọ̀ọ́mù kàn mí àbí kò kàn mí? Wọ́n bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi? Èjìdé ló rán wa níṣẹ́. Ẹ ti ní ká gbàgbé yẹn pé ṣé ìmọ̀ọ́mù kàn mí àbí kò kàn mí? Wọ́n bá gbé mi, ta ló fẹ́ dáhùn fún mi?
Ṣe ti gbọ́ ẹni tó ló rán àwọn níṣẹ́ pé káwọn ọmọ búyàn? At the same time, ẹni tó dá kan tí ń ṣe Alhaji Monsuru, nígbà tẹ́mi Alhaji Monsuru jọ sọ ọ̀rọ̀, Alhaji Monsuru sọ pé price tí màá san lórí ìrìn àjò yìí náà ni pé wọ́n máa bú mi. Alhaji, ẹ̀yin lẹ pè wá tẹ ní ká ṣe settlement, ká ṣe kíní báyìí ní ìsìn o. Àwọn ọmọ yín ṣe wọ́n sì ń pè, wọ́n sì ń gbé, wọ́n sì pé no, wọ́n ní that's the price you are going to pay for it, you are paying the price. So ní ò jẹ́ kó ní tán kàn yẹn kó jọ mí lójú, torí pé àwọn gan náà ò déédéé kọrin yún, torí pé Yunusa fúnra ara rẹ̀, ibi tó yẹ kó lò láti fi ṣe wáàsí fáyé káyé ọgbọ́, Ọlọ́run sọ pé, Ànábì sọ pé, bó ṣe yẹ ká ṣe jọ rìn nìyí, ó kọ̀, ó lo ibẹ̀ láti fi compose orin fún arákùnrin kan tí wọ́n ń pè ní Ṣùgbẹ́ṣùgbẹ́. Èmi ọ̀mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ o, àfìgbà tán gbé fọ́tò mi sí i.
Àbí rọ̀bì Ọlọ́run máa fún mi ní ṣùbẹ́ṣùbẹ́, rọ̀bì Ọlọ́run máa fún mi ní ṣùbẹ́ṣùbẹ́, rọ̀bì Ọlọ́run. Olórí burúkú ọmọ ọ̀tá àdínì, olórí burúkú ọmọ ọ̀tá àdínì, má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́, rọ̀bì Ọlọ́run.
Iná lẹ rí yìí, útúbà ló ń ṣe yẹn o. Ibi tó ti yẹ kó ti give sermon nìyẹn o. Kí ló fẹ́ yà yín lẹ́nu pẹ̀lú ọmọ tọ̀hún tó kọrin kí àwọn tí wọ́n rán wọn níṣẹ́ bílùú ọba dàrú kílùú ọ dàrú? Ibi tí mò ń wá ń lọ làwa dé yìí. Yusuf Shitu, acclaimed grandfather Yunusa, acclaimed ni, torí ó ti wá sí this very present court tó wá yìí tán wá yìí, ó ti wá and is in record tó ní òun ò kí ń ṣe ọmọ inú ilé Ayílára. A ò lẹ́jọ́ pẹ̀lú ẹ̀. Ìbò ló ṣe dógbòmọ̀ṣọ́ òsì kankan yẹn ọ̀kan wá mọ́. Ó ti lóun kì í ṣe ọmọ inú ilé Ayílára. Now Yunusa wọn lọ síbi tágbẹ́ tí ń plan àwọn nǹkan tí wọ́n ń ṣe lórí Ògbómọ̀ṣọ́ ní ilẹ̀ Haúsá. Lẹ́yìn program tó fẹ́ ṣe, ó tún ní plan míì fún Ògbómọ̀ṣọ́ nílẹ̀ Haúsá, òun pẹ̀lú Muideen tó fẹ́ lẹ́yìn náà joyè, torí gbogbo àwọn tí fi ń joyè, àwọn tó fẹ́ fi kógun jàlú ni. Ní nǹkan tí mo fi sọ pé wọ́n ń lo mọ́sálásí ọjà agbó láti máa fi plant àwọn tí wọ́n fẹ́ fi dá ogun lẹ̀, dá wàhálà lẹ̀ fún ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn gan ò gbélé, àwọn náà lọ rí recruit àwọn tó fẹ́ recruit lẹ́yìn ni. Àìdá èébú ni wọ́n pọn bú ni, àìdá nǹkan kan ni wọ́n mọ̀ ṣe ni. Gbogbo àwọn bloggers tó jẹ́ pé wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tán protect ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n take pains láti gbé mọ́tò wọn lọ rí bá wọn ní gbogbo ibi tí wọ́n ń gbé ní north láti stop wọn. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó ń sọ̀rọ̀ Yunusa eléyìí ọ̀dà eléyìí mélòó lẹ́gbùrú mọ́. So the question is, why are they doing this? Tó bá jẹ́ pé kíní yìí, tó bá jẹ́ pé kì í bá ṣe wípé kíní yìí bá wá jẹ́ internationally supported, wípé ẹnì àwọn kan ló ń sponsor wọn internationally, kò yẹ kó lè le tó báyìí. Mo ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní wọ́n fi fẹ́ convert ẹ̀ sí mi lórí. Nínú rẹ̀ láti rí ọ̀kan nínú ẹni tó compose orin yẹn tó ti sọ ọ̀rọ̀ jáde wípé àwọn kan ń pe àwọn láti ìlú òyìnbó, àwọn lọ́ọ̀yà àwọn ń pe àwọn. Kó lè dùn lẹ́nu mi.
Ní.
Olórí ibú. Mo sì kí gbogbo ẹ̀yin tí ẹ pé Kàbísanra tẹ wá ní à bàbá wa Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́ ńkọ́, bàbá wà lálàáfíà. Mo rò pé gbogbo wa náà ti rí i pé bàbá wa lọ pàdé àwọn èèyàn gidi, àwọn olóríire ẹ̀dá ni. So Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́. Bó tiẹ̀ jẹ́ pé lórí ọ̀rọ̀ pé bàbá wa Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́ lọ pàdé èèyàn, oríṣiríṣi là ń gbọ́ tí Ṣùbẹ́rù ti ń ké kiri lórí social media.
Yunusa ò sí nílé, ọlọ́rẹ̀ mú ẹlòmíì tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ láti lọ rèé kírun jímọ̀ fún wọn nílùú Ògbómọ̀ṣọ́ tí ò ṣẹlẹ̀ rí. Wọ́n ti ń plant ara wọn lẹ́nìyẹn bọ́n ṣe máa ń ṣe ní north.
Léyìí tí ó ń já sí pé bó ṣe máa kékú nìyẹn. Ṣẹ́rí Ṣùbẹ́rù lọ́ba níkà, bàbá wa kan láti àwọn òsín ní Nàìjíríà, lọ́ọ̀yà sì ni wọ́n wá pè mí. "Kàbísanra, kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Ṣùbẹ́rù yìí? Kí lẹ fẹ́ ká ṣe lórí ẹ̀ gan? Ó yẹ kán ti gbé." Mo ní bàbá wa Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wọn ni wọn ò fẹ́ wàhálà, pé wọ́n wò pé kó máa gbó. Àwọn wá ń sọ pé defamation of character tó ń ṣe yìí, ó ti pọ̀ jù, tán bá gbé e lẹ́ẹ̀kan yóò dákẹ́, ó ti yé. But ṣe rí ohun tí ó lè jẹ́ kémi ó sọ̀rọ̀ lórí Ṣùbẹ́rù púpọ̀ ni pé táwọn ò bá kàn ń jáde ká máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí ó ń sọ, àwọn èèyàn yóò máa rò pé àbí ohun tó ń sọ yẹn òótọ́ ni. Wàláhì tàláì súnmọ́ bí láì, kò sí òótọ́ kan ṣo nínú ohun tí Ṣùbẹ́rù lọ́ba ní kà ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment. Ẹ sì jọ̀ọ́, gbogbo ẹ fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé Kàbísanra Media, phone number yín, phone number mi náà lẹ̀ ń rí lórí Kàbísanra Media yẹn, 08069149379. If gan tẹ́ bá fẹ́ ṣàánú wa, nọ́mbà yẹn náà ní Opay, 8069149379, yóò gbé Ògúndé Kàbírù Olúwaṣògo wa. Fẹ́yìn tẹ́ bá fẹ́ ṣàánú Kàbísanra, a ní àìmọye account number lóríṣiríṣi o, àwọn tó ní wọ́n sì ní sọ. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ nìkankan wa.
Mo rò pé ilẹ̀ ti gbọ́ yẹn báwọn lọ́ọ̀yà àwọn kan ti ń pè wọ́n láti ìlú òyìnbó ní pé wọ́n ti yẹ kí Yunusa ti pè mú fún defamation of character. Who is that lawyer tó wà lẹ́yìn odi? Òun ti mọ̀ wọ́n. Ara tí mo sọ fún pé they are doing this thing internationally. Ẹnu rẹ̀ ló fi sọ o, ẹnu rẹ̀ ní ìsìn ló fi sọ, which means pé àwọn lọ́ọ̀yà àwọn kan ni wọ́n fún wọn ní backing láti fẹ́ fi da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Èmi ò fẹ́ sọ fún yín pé bọ́yọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ lónítọ̀ àbọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́. Nígbà tí àsìkò bá tó, tó bá pe eléyìí náà, tó náà bá jáde lọ sí court láti lọ rèé jẹ́jẹ́ àbí láti lọ jẹ́rìí lórí rẹ̀, yóò lè sọ lọ́ọ̀yà yẹn ọmọ bóní, ọmọ ìlú wo ni, àti pé kò lè yà wá lẹ́nu nígbà tí ọmọ Ògbómọ̀ṣọ́ ẹni acclaim ọmọ no àwọn ètò ẹsẹ̀ acclaim, they are real ọmọ Ògbómọ̀ṣọ́. Tírú àwọn Adéṣeun bá lè sọ pé a ó mọ̀ ṣe ẹjọ́ lọ ní fógún ọdún. Ẹ jẹ́ ká wá sọ ohun tó ṣẹlẹ̀ fún yín ní kóòtù ti tàná tí wọ́n lọ, tí wọ́n dé yìí. Wọ́n dé kóòtù, wọ́n ní àwọn lọ́ọ̀yà àwọn Yunusa ó ń acclaim wípé Yunusa ọba òun dock, àmọ́ àwọn evidences tí wọ́n mú wá, Yorùbá ni wọ́n fi ṣe fáwọn nínú tape. Àwọn tó fẹ́ translate, interpreter tí ó translate, that is tí ó translate sí òyìnbó, wípé àwọn ni wọn ò tí ì ṣe, làwọn fi ń take time láti pé káwọn bẹ̀bẹ̀ fún another date. Àwọn lọ́ọ̀yà ìlú, lọ́ọ̀yà ilé Ayélára, gbogbo wọn wà ní court. Wọ́n jọ agree wípé kí wọ́n jọ sọ di on the 22 of June ní oṣù tí ń bọ̀, láti pé kí wọ́n lọ rí mú translator wọn wá. The question is this: bàbá wa Justice Abdulhakeem, ẹ̀mí yín yóò gùn. Mo dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú sùúrù àti ìfaradà tẹ́ ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ fi sáré pé kán mọ́ sáré bí wọ́n ṣe bà yín ní orúkọ jẹ́, torí kẹ́ ẹ lè bá a ní a very sound retirement tí àwọn ọmọ yẹn tó yẹ pé they will be proud of you. Ọlọ́run ọba kò ní jẹ́ kí ẹ ṣubú dànù. In tó bá fi mú tẹ́ ẹ bá fi lè dànù lóòrò, ìṣubú yín Ọlọ́run ọba àti ẹ̀ ní jẹ́ ká rí dépò pé ẹ fi wá ṣubú kẹ́ fi dànù. Ó lè yé àwọn kan, ó lè mọ́ yé àwọn ẹlòmíì bọ̀ nínú wọn bá bó ṣe yé èmi ò ní wípé ẹ ṣe ní òwe fún wọn ẹjọ́ yìí, ẹ ṣe ní òwe àwọn Haúsá kan. Wọ́n ní idan maƙocinka ya ce zai haɗiye gatari, bari ya haɗiye kan sai ka taya shi tura ƙota. Ìtumọ̀ rẹ̀, tí alábàágbé rẹ̀ bá sọ wípé àáké tán fi ń sá igi, tọ́ba lòun bá fẹ́ gbé mi, ràn án lọ́wọ́ láti bá taari igi ń wọlé lẹ́yìn ìgbà tó bá ti ti orí àáké bẹnu tán. Ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún ni pé láti ti ọwọ́ rẹ̀ fi bá fi ti igi yẹn kó lè bá wọ̀nà fún rẹ̀. Torí tó bá jẹ́ pé bí igi ni wọ́n dì mú tó lọ kọ́kọ́ fẹ́ kọ́kọ́ bá tì í, ayé ọmọ rí tiẹ̀ èyí tí wọ́n mọ̀ wí ni pé ó gbé àáké, ó fẹ́ pa alábàágbé rẹ̀. Ṣùgbọ́n tó o bá jẹ́ kí gbogbo ayé ó rí pé òun ló gbé àáké sẹ́nu, tó wá ń sọ pé ràn mí lọ́wọ́, ẹ bá mi tì í, ẹ̀hẹ́n, ayé ti gbóhùn wá ti ọwọ́ bọ̀ kó fi bá tì í. Ibi tí mò ń lọ nìyí. Àwọn ni wọ́n sọ wípé àwọn ọ̀rẹ́ ni tí ó interpret kìíní yẹn fáwọn sóyìnbó, ilẹ̀ Yorùbá la wà. Àmọ́ béèrè tẹ́mi fẹ́ bi wọ́n léèrè ni wípé nígbà tí wọ́n fi rí ọ̀rọ̀ Alhaji Abdulrazak Adédìgbà tó ṣe nípa wípé justice delay is justice denied, ẹ má sì ṣe nǹkan tí ó bà orúkọ adájọ́ jẹ́ lórí case yìí. Mo lérò wípé ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílé àti tẹ́ wà lóko, wọ́n invite bàbá wa Abdulrazak Adédìgbà wá sí court. Nígbà tí wọ́n sì dé court, adájọ́ ṣe níṣe wípé kọ́mọ́dà bí ẹni wípé àwọn làwọn fẹ́ fúnná mọ́rọ̀ yìí látàbẹ̀bì kan, torí pé ó ti ṣẹlẹ̀ rí táwọn parí rẹ̀ lábẹ́nú. Bóyá píparí rẹ̀ táwọn parí rẹ̀ lábẹ́nú nígbà náà, táwọn ní pé kìí ṣe pé lábẹ́nú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o, lábẹ́nú inú kóòtù ni pé lọ́ọ́ rí parí rẹ̀ nílé o, tí wọn ò rí parí mọ́ nísìn kọ́mọ̀tún wọn lọ rí fi eléyìí fi kọ́ wọn lẹ́sẹ̀ nísìn pé àwọn náà ni wọn bá wọn yanjú rẹ̀ báyìí. Torí náà, ọ̀rọ̀ yìí ti ń ní ẹ̀rí nú o, àwọn ayé ti ń rí o. Ẹ jẹ́ ká invite ẹni tó sọ ọ̀rọ̀ yìí kó wá. Nígbà tẹ́ni tó sọ ọ̀rọ̀ yìí tó dé, èyún Alhaji Abdulrazak Adédìgbà, nígbà tó dé, wọ́n ní láti play tape yẹn fún kábíyèsí. I'm sorry, wọ́n ní láti play tape yẹn fún adájọ́. Adájọ́ wọn ń wo fídíò yẹn, voice wọn ń jáde sáà nínú court tí gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n ń gbọ́ wípé Yorùbá ìní Adédìgbà ń wí. Àwọn lọ́ọ̀yà yẹn nígbà náà, gbogbo wọn, kò sẹ́ni tó seek fún interpreter o, pé kó fi interpret ẹ o sóyìnbó, kò sẹ́ni tó rí o. Ibi tí mo sọ fún yín pé à ń bá kò sí lọ láàrin ara wa nìyẹn o. Ó wá di bí case Yunusa pé yóò wọnú dock, ẹ wá ní evidences tán mú wá, Yorùbá náà fi ṣe. Ẹ ò rí, ẹ ò tí rẹ ní báyìí translate ẹ̀ sóyìnbó as alleged. In lójú wọn gba ọjọ́. Tó bá ṣe pé adájọ́ míì ni, èmi witness a lot of cases, adájọ́ yẹn lè sọ pé irọ́ lẹ pa. Ẹwẹ́ nìkan ta lónìí mọ́ bá translate kiri, ẹ jáde pé kó wá mọ́ bá translate ẹ̀. Àmọ́ òwe Haúsá ni adájọ́ lò fún gbogbo wa àtàwọn náà: tára alé rẹ bá lòun bá fẹ́ gbé àáké mi, jọ kọ́kọ́ gbé orí àáké bẹnu, kọ́ wá fi ọwọ́ kọ́ wọ́n bá fi taari igi àáké yẹn wọnú, kọ́ mọ̀ pé òun ló ń fọwọ́ ara òun ló fi ṣera òun. Wọn ò wá ẹni tí wọ́n bá wọn tú nínú court, torí kọ́mọ́bà lọ rèé sọ pé wọ́n ṣì tú in táwọn míì kọ́ yẹn, kí argument kọ́ mọ̀mọ́ wáyé. Nígbà tó bá sú adájọ́ kó pé ṣe ẹ fẹ́ sọ pé rọ́ọ̀lù ń pa ntẹ́lẹ̀ ìsọ náà ni wọ́n á tẹ̀lé, kán wá bínú jáde kí wọ́n pé adájọ́ ọ̀fẹ́ gba Àwọn evidences táwọn mú wá, wọ́n wá sáré lọ sí appeal. Wọ́n lọ rí appeal wípé adájọ́ gbà káwọn present àwọn cases àwọn. Appeal lẹ́wàá wà tí wọ́n wá wà ní appeal for 2, 3, 4 years, tí wọ́n wá ẹsẹ̀ pé kán tí wọ́n ẹsẹ̀ wá lórí tún ẹjọ́ yìí bẹ̀rẹ̀ lábẹ́nú. Ṣé ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣẹjọ́ fún 20 years, ṣé wọ́n ti plan rẹ̀ àbí mo plan ẹ̀? Intan plan nìyẹn. But the wisdom tó wà fún adájọ́, kọ́nà ọba kọ́mọ́ bàjẹ́. Ọgbọ́n àti òye tó wà fún adájọ́, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu olùwọ̀lẹ́ fẹ́ ní tọ́ba yín tú, fine, ẹ lọ́ọ́ rẹ tú. Tẹ́ bá ti tú, kẹ́ mú wá ní 22. Ṣebí nǹkan tí wọ́n bá tú inú òfin wọn ṣẹjọ́ lọ, iná fẹ́ fi ṣe defence wọn. Nǹkan tí wọ́n rí iná fẹ́ fi ṣe defence wọn. Èmi wọ́n fi léyìí fi sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, there are a lot of calls. Bàbá lọ́ba níkà á ti sọ fún yín pé ọwọ́ ti wọ́wọ́, àtàwọn lọ́ọ̀yà kínní ni àti àwọn lọ́ọ̀yà kejì ní, gbogbo wọn wọ́n ti mọ̀, wọ́n ti ń jọ ń ṣe pẹ̀lú adájọ́ tí wọ́n ń ṣe kínní. No, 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 mi ò ní fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fojú bẹ́ẹ̀ ká fi wò ó. Tí a bá fojú bẹ́ẹ̀ wò ó, ẹ má jẹ́ ká lọ rẹ̀ hùwà láìmoore, torí pé Ọlọ́run bá wa gbé adájọ́ tó níbẹ̀rù Ọlọ́run ọba kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ló fi ní ẹ jẹ́ ká bá wọn fi sùúrù tó kán lè mọ bí wọ́n ṣe defend ẹjọ́ wọn tán gbé wá sÓgbómọ̀ṣọ́, tán gbé wá sí court, láti lè sọ pé ààfin kò ti jẹ ìmáàmù, láti lè sọ pé ààfin kọ́ ló ní mọ́sálásí, gbogbo nǹkan tán gbé wá tí wọ́n fi lè rí bí defend ẹ̀ níbẹ̀ yẹn. So ibi tí mo wá lọ gangan níbí yìí òun ni pé ẹ jọ̀wọ́, ẹjọ́ yìí ṣẹjọ́ ọdún gbọ̀nrangandan bí bàbá yẹn ti ṣe wí, torí àwọn ti gbàgbé wípé àṣesílẹ̀ ìníjàbọ̀ wá bá o. Audio kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ẹnìkan pè mí tí mo record onítọ̀hún. Kìí sóhun nìkan, mo tún ní àwọn míì léyìí tó ṣó wípé wọn ò wá láàfíà fún ìlú Ògbómọ̀ṣọ́ rí, tí audio yẹn jáde. Tó bá sì dàbí irọ́, kìí tán fi bú kábíyèsí wà nínú ọ̀rọ̀ yẹn, kó tó di pé kábíyèsí take action, àwọn action tán take lé wọn lórí. We can still play it under request. I can send it to anybody. Kìí ṣe nǹkan tí mo lè sọ, ó ti wà èmi gan lóru ànágbà mo tún lọ rí wo ní channel kan táwọn kan ti ń play rẹ̀ ní channel yẹn. It's an interview, no a call ni. Nígbà tí wọ́n rí ìwé tán fi attack kábíyèsí àti resignation, no resignation làwọn yẹn bá fi sọ yẹn. Ẹ tún wá gbọ́ eyewitness tó confirm, tó show wípé wọ́n tún sin Yunusa wá sí kóòtù lánàá, but wọ́n lọ farapamọ́, wọn ò lè jáde sínú court. Kí ló ń lé yín tẹ́ ẹ̀ fi lè fojú hàn pé ẹ̀yin tẹ́ ẹ gbógun tìlú nìyí, kẹ́ ẹ fi wọnú court? Ọ̀lẹ nìyí. Ẹ wo ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, ìwọ ọmọ àlè Ògbómọ̀ṣọ́ lẹ́ ń wò. Àwọn míì inú yín lọ rè jókòó sí hòtẹ́ẹ̀lì, àwọn PA wọn àtàwọn àbúrò wọn kankan, wọ́n wá wá sí court pẹ̀lú ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣẹjọ́ 20 years. Ẹ wá lọ fara pamọ́, ẹ wá lérò pé gbogbo àwọn èèyàn ti lọ kẹ́ tó máa yọjú pé fẹ́ jáde níbi tẹ́ ẹ wà. Àwọn èèyàn rẹ̀ jókòó, wọ́n dẹ̀ rí gbogbo movement yín. Kí lẹ̀ ń fara pamọ́ sí? That is why mi sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì tí wọ́n ń wá kó ọ̀rọ̀ bá, ẹ má jẹ́ kán bá yín lójú jẹ́. Àwọn gan ni mùsùlùmí tó ń ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́. Agbógbó àwọn tẹ́ ẹ rí tí ọmọkùnrin yẹn fi kọrin yẹn, àwọn tán hold Ògbómọ̀ṣọ́ to stand still yẹn, tí wàá fi wá di pé orúkọ ìlú fi wá fẹ́ bàjẹ́ káàkiri. Tẹ́lómi bá pè wá, ẹ dákun, bàbá Ìmọ́lẹ̀ Online TV, tábà ti ní sà ọlọ́ọ̀bà pẹ̀lú yín, tábà ti lámì, èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, Mi ò kí ń sọ ọmọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àdúró ti òdodo, torí bẹ́ẹ̀ ti ṣe ṣe. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣe, tó bá lu, tó bá fò, ó lè di ti gbogbo òlu, yóò di gbogbo ilẹ̀ Yorùbá. A kí yín pé ẹ kú iṣẹ́. Mi ṣe mùsùlùmí o, ṣùgbọ́n a rí nǹkan tẹ́ ṣe. Àwọn ẹlòmíì nílùú bòmíì tí wọ́n sọ ọmọ Ògbómọ̀ṣọ́ náà ń pè wá báyẹn o. Àwọn wá ń lọ rèé kó àwọn ọmọ mùsùlùmí tí ẹ sọ ọmọ Ògbómọ̀ṣọ́ látòṣogbo. Ẹ lọ rèé wúrí Facebook, 85% of replies and fake pages àbí platform àbí fake accounts tẹ́ bá fẹ́ bá pàdé, ẹ lọ rèé máa wò ó. Wọ́n tẹ́ sọ́tì wí pé you can't get their profile, but èyí tó fast jù tẹ́lẹ̀ mọ̀ ní pé orúkọ and where you are, èyí definitely ẹ ó rí. Ẹ ó wàá discover wípé fọ́tò àtọ́jú eléyìí yá, eléyìí tẹ̀ ti ṣe sọ̀rọ̀, ojú ẹni tó fi síbi look responsible, though àwọn ní òun tẹ̀ ṣe ń ṣe báyẹn mọ́, torí pé ẹni tó lójú tí èyí bá ṣèyàn wọn, ó lè dá wàhálà lẹ̀ fún wọn. Wọ́n wàá máa jẹ́ orúkọ míì, wọn sì wàá mọ̀ pé àwa ti get wọn, torí nínú gbogbo àwọn group tán tí mo lọ rèé paste tán wò yẹn, àti lọ rèé wò wọn, àti lọ rèé rí gbogbo orúkọ yẹn pátá láwọn tó wà nínú group. Àti wá discover pé ẹ jẹ́ ká suspect ilé, ẹ jẹ́ ká wò ọjọ́ tó post kínní, ìjọ ló ti post kínní kan yìí. A wá discover pé lórí platform yẹn, expo tún ní àbí, I don't care, bá a bá mú kan méjì ọjà dì, àti ráwọn tá a ti mú ná. Bọ̀bọ̀ kan bẹ tó yẹ pé orúkọ mẹ́ta ní jẹ́, kódà ọ̀kan nínú orúkọ rẹ̀ ń jẹ́ Ramadan ní orúkọ tó ń jẹ́, tó ń lọ rí lu fọ́tò mi tí ń fi ń bèbú, tí ń fi ń ṣe kínní. But à ń sọ̀rọ̀ lábẹ́rún ni pé ká ṣe sùúrù pẹ̀lú wọn nígbà tó wọ́n bá fi kó wọn. Irú rẹ̀ ló jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú gbogbo akábísára bú mi ní Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ ní àwa ń fi wọ́n lẹ̀, jẹ́ ká mọ̀ sọ̀rọ̀. Tèmi náà ni pé màá protect ara mi, mi ò ní bú wọn. Ẹ̀sán yẹn ká mọ̀ bú mi. So date ìgbà tán bá ń bú mi láàmú wò, àtìgbà tó bá jáde láàmú wò lórí platform wọn, àmọ́ bí wọ́n lè pe láàrin bàbá ẹ̀ sí bàbá ẹ̀, kí ni lọ́ba ní ká sọ nípa yín? Ó sọ̀rọ̀ nípa àlù wípé báyìí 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 nìkan ló ṣẹlẹ̀. Ṣé sì tẹ fẹ́ fún náà ní olórí burúkú àgbàlagbà? Ṣé sì nìyẹn? So gbogbo orú eléyìí, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n tún fọwọ́ ara wọn commit ara wọn láti lọ rí máa kọ notice fún gbogbo àgbáyé pé lọ́ba níkà mọ́ bọ́ o, mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Àní novice, disoriented daft lọ́pọ̀lọpọ̀ nínú wọn. Àwa discover pé wọ́n lọ rí employ services àwọn tó jẹ́ pé bíi mùsùlùmí náà ní lẹ́yìn ìlú láti máa gbógun tìlú Ògbómọ̀ṣọ́. Ìbéèrè mi sí yín tẹ́ ń bẹ̀ wọ́n níṣẹ́ lé wa lórí lólu Ògbómọ̀ṣọ́ ni pé ìjà kílẹ̀ ń jà gan-an tó le kankan tó báyìí? Kí ni ìjókòó ìmáàmṣì, bó o ló ṣe rí tó fi gba bó o bọ́ pa, bó o bá bá bú lẹ́sẹ̀? Kí ló bí náà? Wọ́n á tún béèrè, kí lẹ̀ ń fi Ìsìlámù Ògbómọ̀ṣọ́ rọ? Kí lẹ̀ ń fi mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ṣe? Mi ò gbàgbé ọ̀rọ̀ tí mo sọ nípa Yusuf, tá a ti confam pé Yusuf yìí sọmọ ilé ayé lára. Mo pèsè fọ́tò àáfàá tó ṣe hútúbà ní Jímọ̀ tó kọjá. Ọlọ́run ọba yóò bá wa dà lágbà. Èmi ò bú o, mo sì yẹ̀yẹ́ rẹ o, àmọ́ òun gan fúnra rẹ̀ kò mọṣẹ́ tán lọ́hùn ni. Tó bá sì mọ̀ ní tí ń lébọ̀ láti kékeré, iná lójú kó ṣe ń tó ṣe, kò sì lè kọ̀ sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí àwọn aṣíwájú rẹ̀. A padà confam wípé arákùnrin tó kírun yẹn, ọmọ Yusuf ni. That is ọmọ Yusuf tí Yunusa ń pè ní bàbá bàbá òun. So invariably, tó bá yẹ pé bó ti ṣe tó ni, ẹni tó kírun fún wa nínú mọ́sálásí yẹn, uncle Yunusa ni, àbúrò bàbá Yunusa ló kírun fún wa yẹn. Ó wá lè ṣeé ṣe kó jẹ́ pé bọ́n ṣe wá lóhùn, bóyá tá a bá ní ìdẹ̀ ní court.
Yóò lè sọ ìtàn ẹni tó jẹ́ gbọ́n àwọn táwọn gbọ́ lẹ́nu bàbá àwọn tí ń ṣe Yusuf, torí bàbá Yunusa, Yusuf ló bí, gẹ́gẹ́ bí Yusuf, bí Yunusa ti ṣe wí. So tó bá jẹ́ pé Yusuf ló bí bàbá Yunusa, a jẹ́ pé Abdulkabir àbí Muhammad Kabir tó kírun ní Jímọ̀ tó kọjá yìí, àbúrò bàbá Yunusa nu. Ẹ rí pé Ọlọ́run mọ̀mọ́ ṣeun, yóò sálẹ̀ ti gbọ́ ìtàn lẹ́nu bàbá títẹ̀ tí ń ṣe Yusufu wípé in tó fi wù mí kẹ́ fi kéwú dáadáa ni pé ẹ̀gbọ́n yín ó kéwú, fi tírà kalẹ̀. Kódà nínú tírà tó fi ilẹ̀, òun náà ni ọmọ ẹ̀gbọ́n yín jogún yìí. Àní òkú ọmọ lẹ̀ ń gbé kiri, wọ́n kàn kí báríkọ́ ọmọ ni. You don't know the person, the people you are dealing with. Ọpọlọ tiwa yóò sùn, ọpọlọ wa kó sùn. Uncle, so tẹ bá gbọ́dọ̀ máa sọ pé àjèjì náà, àwọn ọmọ ní o. Ṣùgbọ́n after our findings, I discover pé Kabiru ọmọ Yusuf ni. Yusuf ilẹ̀ ni tí Yunusa ń claim wípé ló bí bàbá òun. Tí Yusuf bá bí bàbá rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe wí tó ìtàn mọ́ ṣe bí wọn, ó yẹ ká lè bá orúkọ Kabiru nínú orúkọ ọmọ tí Yusuf bí, tí yóò fi wá já sí pé àbúrò bàbá Yunusa ló kírun fún wa níjọ́ Jímọ̀. Eyín òun nù. Kí ni mò ń tọ́ láti sọ fún yín níbí ni pé mo bá wọn play rẹ̀ gẹ́gẹ́ bí ọpọlọ wọn ti ṣe rí, láti pé kí n lè bá àtún ṣí wọn níyè kán mọ̀ pé àwọn ṣi ẹsẹ̀ gbé. Ìní mo fìfẹ́ lẹ́yìn náà wọn ní bó ṣe wáyé yìí. Within that 20 years tán láwọn fẹ́ẹ́ fi ṣẹjọ́ tí ò tiẹ̀ ní tó bẹ́ẹ̀, a ò ní wọ this time next year pẹ̀lú gọ́lọ́n tí case yẹn ò fi yanjú, torí pé nígbà tí ó bá tó this time next year, ẹni tí ó ti wà lẹ́wọ̀n, ó ti wà lẹ́wọ̀n nínú wọn, including àwọn míì nínú àwọn tẹ́ ẹ lérò wípé ọ̀rọ̀ kan tí ọ̀rọ̀ kóòtù yóò bí jáde. Àníṣe kí Yunusa ọ̀sá ti wọnú dock, ẹ jẹ́ kó wọlé. Ebi wọn fẹ́ lọ sí kóòtù ni. Problem tẹ́ni ni pé ẹ ò lè pè mí lẹ́jọ́. Tó tẹ́ bá pè mí lẹ́jọ́, ẹ wọ kóòtù. Kóòtù tẹ́ fẹ́ wọ̀ náà nìyẹn. Gbogbo defence mi tí mo ní, àwọn tó fi kọ́ nìyẹn ni defence mi. Àwọn tó fi expo lọ́jà yín o, nǹkan ṣe yẹn, expo lọ́jà yín. Nǹkan tó ṣe yẹn, àwọn tó fi kọ́ nìyẹn, gbogbo wọn pátápátá. Ẹ lọ rèé máa retí wípé if anything funny should happen, màá pè yín lẹ́jọ́. Orin yìí ni màá lò, orin yìí ni màá lò, torí pé ẹ̀yin lókì tó sọ pé lórí tèmi lòún fi ṣe tóun ṣe yẹn. So which means ẹ̀yin tẹ́ ń fún ní backing nìyẹn. Orin tọkọ yìí, that is why mo sọ pé wọ́n gọ̀, tọwọ́ wọn náà ni màá lò against wọn. So gbogbo ẹ̀yin tẹ́ ń kánjú wípé ẹni tán ṣe yóò dá, ó dàbẹ̀ ní pé àwọn adájọ́ fẹ́ gbàbọ̀dé, ẹ má lọ bẹ̀ yẹn. Adájọ́ gbàbọ̀dé, àwọn lọ́ọ̀yà wa náà gbàbọ̀dé, kò sí lọ́ọ̀yà tó gbàbọ̀dé. Èyí táwọn fẹ́ pẹ̀lú wọn ni wípé wọ́n fẹ́ kàn fi ọwọ́ ara wọn ṣera wọn, torí pé tí wọ́n bá yẹ lè argue fún wọn, ibi tí argument gbé ti lè wá ní pé ọ̀rọ̀ tó sọ yóò da, ọ̀rọ̀ yìí ni evidence ni. Àmọ́ tán bá yẹ lè argue pẹ̀lú wọn pé n tẹ́ fẹ́ mú wáyé, àwọ̀ faramọ́, àwa gangan la fẹ́ kẹjọ́ yìí ogun gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n advocate fún. So gbogbo tí wọ́n padà wá ṣẹlẹ̀ ni pé wọn ò jẹ́ káwọn ó defend case àwọn. Àwa lábẹ́ra wa pé àtònímọ̀nì òtátànà mánà. Ògbómọ̀ṣọ́ ò ní parẹ́ lọ́dún 10 sísìn, kò ní parẹ́ lógún ọdún sísìn, kò sì ní parẹ́ nígbà táwa yé ọ̀bá tún sí sí láyé mọ́. Àwa ní kẹ́ ẹ jẹ́ ká ṣe nǹkan dáadáa kalẹ̀, ká gbé nǹkan dáadáa kalẹ̀. Ẹ jẹ́ ká fara dantí ń lò yìí, ká tẹ̀lé wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń tò, torí pé Àsìkò ọ̀rọ̀ padà tó. Wọ́n lè fẹ́ o, wọ́n lè kọ̀ o. O lè likely kan sọ pé fídíò tí wọ́n ṣe jáde àbí nǹkan tó bá mú wá ní evidence, wọ́n lè sọ pé wọ́n parọ́ mọ́ àwọn ni o. Ẹ pé kán lọ rí pé ẹni tó ṣe fídíò yẹn wá o. Àyàfi tí àwọn tán lọ rí jẹ́rìí f'Ógbómọ̀ṣọ́ bá fẹ́ ṣàbòsí f'Ógbómọ̀ṣọ́ ló kù, iná lè sọ pé kì í ṣe fídíò táwọn gbà lórí Ìmọ́lẹ̀ Online TV làwọn ń lò, torí wọ́n kọ lẹ́tà sí mi wípé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, mo dẹ̀ approve ẹ̀ fún wọn pẹ̀lú signatory mi, wọ́n fi pick ẹ̀ ló fi lọ. But àwọn kan padà sí àbòsí ìjọ tó ń sọ pé ṣé wọ́n lè mo ní mo screenshot gbogbo, mo tag ẹ̀, mo ṣe request fún tó èmi ò mọ̀ pé irú bàbá yìí ó tiẹ̀ dé tó pé, because I am also a little bit smart, pé àwọn fẹ́ wọnú DM mi láti mọ pink kan báyìí o, ẹ kọ lẹ́tà o, kó wọ́n dàbí piracy. Wọ́n dẹ̀ kọ lẹ́tà. Báwo ni lẹ́tà yẹn ṣe rí? Mo ní bí ó ṣe rí ni reply tí màá fún yín nìyí. Wọ́n dẹ̀ tẹ̀, which wọ́n fẹ́ fi ṣe nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. So n ta fẹ́ present òfin pé ọkùnrin tó sọ ọ̀rọ̀ yìí, kí ló mean pẹ̀lú ọ̀rọ̀ yìí? Ẹ pé kọ́ wá sọ, yóò fi easy fún mi pẹ̀lú àwọn tó fi kọrin yẹn láti wá ṣàgbékalẹ̀. Àmọ́ bá ṣe ṣàgbékalẹ̀ rẹ̀, wọ́n sọ pé só dẹ́ ẹ lójú, ó dá mi lójú, àmọ́ kẹ́lẹ́ bá mọ̀ kó dá mi lójú, ẹ bá mi pé lágbájá kọ́ wá, ẹ pé làkàṣègbè kọ́, ẹ pé támọ̀dó kọ́ wá. Ibi court ni ṣe bẹ́yìn ilẹ̀ ẹlẹ́fẹ́ lọ fún 20 years láàrin yẹn lòmíì tí ọlọ́ọ̀rí sẹ́wọ̀n ní 20 years, tó pé ẹ̀wọ̀n ni ó padà lọ rí ikú sí ń bẹ nínú yín. Ọ̀rọ̀ pé kọ́mọ̀ lọ kẹmọ́ sọ ní 20 kò lè tó 20 years náà mọ́sẹ̀. Ẹ jẹ́ kí Yunusa wọnú dock, àwọn evidence náà fẹ́ mú jáde bí wọ́n ṣe wá sọ wípé ẹni tó sọ̀rọ̀ yẹn pé rọ́lọ́pa pé mi Zubair Muhammed Taofik, irọ́ ni mo pa àtijọ́ tí mo ti ń bá bọ̀ tí mo fi rí so gbogbo bí mo ṣe ń sọ àti bọ́n ṣe ń kọrin bú mi mọ́ gbogbo ẹ̀gbá náà ni màá ṣe wá present pé ẹ wo bọ́n ṣe bú mi, ẹ wo bọ́n ṣe ṣe àì lórí mi. All these things náà ṣe yẹn torí wípé kí n má bàa sọ̀rọ̀ mọ́ ni. Mo sì kọ́kọ́ fẹ́ dákẹ́ pé mi ò ní sọ̀rọ̀ mọ́, mi ò fẹ́ sọ̀rọ̀ já wọn mọ́, ẹ jẹ́ ká mọ́ lọ ká mọ́ bọ̀. Ṣùgbọ́n nígbà tí mo rí wípé dídákẹ́ yẹn fẹ́ kó bá ìrìn àjò, ibi tán fẹ́ máa já sí ni pé kọ̀tán díẹ̀ ṣé bá sọ fún yín pé ń parọ́ ni, pé mò ń parọ́ yẹn ni nǹkan tí mi fẹ́ gbọ́. Ẹ wá tó ẹsẹ̀ wọn tún lọ rí tún wọn pè, ẹ wá ń ṣe meeting tuntun míì pẹ̀lú wọn. Èyí wọ́n á sọ pé meeting àlàáfíà lẹ́yìn ń ṣe, ṣùgbọ́n nígbà tí àlàáfíà wọn wà á jáde, èébú náà fi ń bú èmi. So ẹ wá fún ìpè wọ́n máa ń bú mi yẹn ni mo lè kúrò ní online fún yẹn. No, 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 no. Lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ o, we make sure gbogbo àwọn tó bá ṣe àìṣedéédé nílùú Ògbómọ̀ṣọ́, a ó fi hàn wọ́n. Àwọn ilé ayélujára, I'm coming for you. Gẹ́gẹ́ bí nǹkan tí mo wí, I will seriously come for you. Àwọn tó wá wà lórí platform wa lórí Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, wọ́n ti rí i pé I started coming for Ayélára, torí a fẹ́ mọ ìtumọ̀ ọ̀rọ̀ tí Yunusa sọ tá a fi tí rẹ́ nìkankan nínú yín tó ti debunk ẹ̀, tí Yunusa sọ wípé ẹ̀ ń tan ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ìjọ tó Ògbómọ̀ṣọ́ bá tó mọ̀ ojú wọ́ọ̀dà.
Tí Ògbómọ̀ṣọ́ bá mọ̀ pé à ń tan àwọn ni, bóyá ńjọ́ náà ẹ mọ̀ ń tẹ̀sí. So ẹ tí mọ̀ bá ń tàn ní ẹ̀tàn jẹ́ lásán ni ẹ̀rọ bá ń jà àjà ó dáa nísìn níta.
Ilẹ̀ gbọ́yùn bọ́ bá ṣe ń wá láṣẹ mọ́ play rẹ̀ lójú wọ́ọ̀dà. Ṣé rọ́ ni àbó òótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ni? A fẹ́ mọ̀. Lẹ́yìn báyẹn, tape kékeré kan jáde tí à ń sọ, link ni, kò fẹ́ wọ 2 minutes. Ọwọ́ mi kó ti wọ audio video ọwọ́ ti tèmi kọ́. Èyí tó bá wá lọ́wọ́ ti tèmi, màá sọ pọ́nbélé pé mi ni, kò sí kankan tí wọ́n ń bẹ̀rù lórí òdodo. But mo ti ní audio rẹ̀ lọ́wọ́ kan tó ṣe ní audio video tí mo gbé sí, tí wọ́n gbé sí kí tí mo lò kọjá, òun nìyí.
Láìsí mọ́ṣáláṣí, ṣé òun gbọ́ rí?
Àbí Yídì nìkan náà wọ́n dúró kí lọ́dọọdún.
Ṣé ìmáàmù wa nìyí? Yídì tó ń kí ẹ̀sìn rò kó lè máa kí ìdìyẹn lọ láéláé, kò possible. Ó máa stop níjọ́ kan.
Torí ibi tó ti ń kí ní ẹ̀gọ́ development máa padà débẹ̀. Ṣé wọ́n kàn máa fi ilẹ̀ yẹn lẹ̀? Ṣé Muslim community máa fi ilẹ̀ yẹn lẹ̀ for life bẹ́ẹ̀? Kò possible. Understand? Ó mì pé tó ń ṣe ìwọ̀nba ẹ̀rì tó ń kí ẹ̀ náà sìn, àsìkò ń bọ̀ tí kinní yẹn máa stop. Ìmáàmù kí ló wá jẹ? Ṣé òun àníyàn tán fi fi síbẹ̀? Wọ́n fi síbẹ̀ pẹ̀lú àníyàn pé níjọ́ tí wọ́n bá rí ìmáàmù tó wà bẹ́ẹ̀ yọ, ó wá jẹ ìmáàmù. So ìmáàmù yẹn wá ranjú rẹ̀, wá yọ òun. Ó tí gbọ́. Ó kàn dàbí kẹ́nìkan jókòó sí pé ókè o, níjọ́ tí wọ́n bá ti yọ President Tinubu, òun náà di president Nàìjíríà. Gbogbo eré táwọn Àtíkù sá àti Peter Obi, ṣé wọ́n rí yọ? Ṣé wọ́n rí yọ court? Ẹ̀hẹ́n. Sọ̀mọ́ọ̀mù yẹn lòun á máa wo rẹ̀ rùn kan yọ. Ṣé wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ player tí wọ́n bá rà, Ọlọ́run ṣe ń gbá bọ́ọ̀lù, wọ́n máa ń ra player mi tó ṣe pé tí season àfi parí kò ní kó bench.
Dáadáa.
Nítorí
Mo rò pé ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, ó jù bẹ́ẹ̀ lọ. Èmi ń sọ̀rọ̀ on behalf of myself àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lọ́nà jíjìn wípé ọmọ tó ní wọ́n pe òun tó wọ́n jọ lọ rèé sọ ọ̀rọ̀, tó bá jẹ́ pé ní tòótọ́ ni, tí kìí ṣe wípé tó bá pé ní tòótọ́ ni wípé ọmọ ilé Ayílára kíkí ni, tí kìí sì ṣe pé ní tòótọ́ wọ́n jọ ń tàn wá ní gẹ́gẹ́ bí Yunusa ti ṣe wí, ẹ jẹ́ kó ṣe audio. Tó bá sì wù, tó bá fẹ́ ṣe fídíò, lè ṣe fídíò, ẹnì kò lè mú kó ṣe ní audio, kó sọ bí ìrìn àjò òun ti ṣe rí, bí wọ́n ṣe pé òun, bóun ṣe lọ síbi ìnáwó, bóun ṣe tóun fi lọ rèé bá wọn ní hòtẹ́ẹ̀lì, àtọ̀rọ̀ tí wọ́n sọ àti wọ́n ṣe ní kóun delete tóun kọ́kọ́ sọ síwájú kó tó di pé ìwọ̀nba tóun rí escape lára òun tóun fi rí escape pẹ̀lú rẹ̀ léyìí tó link jáde tẹ ẹgbọ́n yẹn tó sọ ní audio video yẹn. Ẹ jẹ́ kí arákùnrin yìí kó ṣe audio video, kó ṣe audio jáde fún gbogbo ayé ká lè bá àmọ̀rìn àjò tí wọ́n ń rìn, torí pé bọ́n ṣe ń sáré kálẹ̀ káàkiri wípé kí wọ́n dákẹ́, kán ṣe sùúrù, bẹ́ẹ̀ làwọn Yunusa sì tún ń jáde lẹ́yìn tí wọ́n lọ rí ṣe nǹkan míì láti fi fẹ́ fi fool ìlú. So if peradventure tó bá jẹ́ pé ní tòótọ́ bá ní pé ilé Ayílára pẹ̀lú àwọn Yunusa wọ́n ń tan Ògbómọ̀ṣọ́ ni, irú ìdájọ́ tí gbogbo òlú bá lè ṣe lé wọn lórí, a ó lè jọ sọ, torí pé eyewitness ó testify rẹ̀ wípé gbogbo àwọn tó decamp lọ sọ́dọ̀ wọn, tán fowó entice, tán decamp lọ sọ́dọ̀ wọn, àwọn yẹn gangan nígbà tán ráwọn bàbá wọn, tán ráwọn ẹ̀gbọ́n wọn tó wá látọ̀nà jíjìn, gbogbo wọn náà ń lọ. Ẹni tí ń dọ̀bálẹ̀ ń dọ̀bálẹ̀, ẹni tí ń kúnlẹ̀ ń kúnlẹ̀, ẹni tí ń sèǹsì gbogbo ẹ̀ sì ń kí wọn pé ẹ káàbọ̀ sà, ẹ kú rìn, ẹmọ lọ láyé ẹmọ bọ̀. Gbogbo wọn ń kíra wọn, wọ́n wá sí kóòtù, ọ̀rọ̀ ara wọn yéra wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ pẹ̀lú ara wọn ní déédéé. Nígboro wọn ń gbowó Mọ̀nsúrù àtàwọn yòókù, wọ́n sọ pé tí Yunusa làwọn ń ṣe ní kóòtù, wọn nìkan náà làwọn. Ẹ jẹ́ á fura o, ẹ jẹ́ kí á fura, torí pé mo mọ̀ wípé wọ́n sọ pé àkíntí kóòtù dé kádọ̀rẹ́ ni o. Àwọn òtún ẹbí ẹnìkankan sọ pé ẹnìkankan ṣe wà bàjẹ́ o, àmọ́ ẹ má fi ọ̀rọ̀ dílé yín kẹ́ fi kó bá ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ nídìí ìdàgbàsókè. Ilé Ayílára, nǹkan mẹ́rin lẹ̀ ń jẹ nínú ilé yín. Tírú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn tẹ́ ò bá lè kórí papọ̀ láti pé kẹ́ ẹ wo ọlá nǹkan mẹ́rin tẹ́ ń jẹ nínú ilé yín, kẹ́ ẹ dó tí òdodo, kó wá jẹ́ pé tí ò tó nǹkan lẹ fẹ́ mọ torí rẹ̀ jókòó tì. Ìtàn sọra rẹ̀ o, ìtàn náà sì tún wá padà wá sọ ìtumọ̀ tẹ́ ẹ̀ fi ní rí nǹkan kan jẹ l'Ógbómọ̀ṣọ́ mọ́ o. Ilé Ayílára ní jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ilé Ayílára ní jẹ ìmáàmù Ìrẹsà, ilé Ayílára ní jọba Ìkòyí, ilé Ayílára ní jẹ gíwá àdínní ìlú Ògbómọ̀ṣọ́. Tí a ò bá gbọ́ ohun yín níta wípé ẹ̀yin náà dúró ti kìíní yìí, tí gbogbo ẹ̀ bá kò lè yín nìsín, kò tí ì burú jù o, torí pé ó dàbẹ̀ ni wípé ẹ̀yin ń catch fun pẹ̀lú tí ń ṣẹlẹ̀, torí kẹ́ mọ́ lọ kóòtù, kẹ́ mọ́ dé, kẹ́ mọ́ gapá pé àti lọ kóòtù àti dé, ń tá ṣe ń tá ṣe. Ó dàbẹ̀ ni pé ẹ̀ ń drive joy nínú rẹ̀. Ẹ̀yin ọmọ ilé ọba, àdúpẹ́ fọlọ́run wípé directly or indirectly, Ẹ dìde sí ọ̀rọ̀ yìí nísìn, bó sì ṣe ẹkẹ ṣe ṣe táwọn wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ẹ ṣì mí gbọ́, ó fẹ́ dàbí ìjà níjọ́ náà lọ́hùn pé báwo ni wọ́n ó ṣe lè máa bá àpèrè jà tí wọ́n á máa lọ sí kóòtù, pé wọ́n pé bàbá yẹn lọ sí kóòtù, àwa lè rí yín bẹ́ẹ̀. Akíyín ẹkún rìn alùyín lọ́gọ̀ọ́ ẹnu, àmọ́ pẹ́lú mi ó sọ pé ta lọ́rùn níṣẹ́ kí pé mo fi bẹ̀rù anybody. Tí ọ̀tá mi bá ṣe dáadáa, máa yìn. Bọ́rẹ̀ mi bá ṣaburú, máa fi bá wí. Tá a bá lù yín lọ́gọ̀ọ́ ẹnu rẹ̀, kò tí ì burú jù, tó ráwọn èèyàn náà wọ́n ti ń béèrè pé kí làwọn ọmọ ilé ọba ń ṣe. Ìtumọ̀ tá à ń fi lù yín lọ́gọ̀ọ́ ẹnu ni ẹ ṣe dáadáa báyìí pẹ̀lú jíjáde láti lè bá ẹjọ́ yẹn lọ sí kóòtù. Ọlọ́run ọba yóò mọ̀ sọ yín lọ láyọ̀, yóò mọ̀ mú yín bọ̀ láyọ̀ àtàláfíà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìníkẹ́ ṣe máa ṣe, torí pé ìlọ tí wọ́n ń lọ, ìlọ bọ́ bá lè dogun kó dogun ni. Àwọn ní agbára àtowó láti lè pe àwọn ọmọ jàǹdùkú nígboro láti pé kí wọ́n á máa sọ̀rọ̀ tí ó bá ṣe sí yín. Ẹ ó lọ rí máa ṣe sùúrù ní o, torí kọ́mọ́dì pé bóyá afẹ́ à ń ṣe ẹjọ́ ọ̀rọ̀ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, yóò wá mọ̀ di pé wọ́n á lọ rí mọ́ gbé armor tank kalẹ̀ níjọjọ́ tó l'Ógbómọ̀ṣọ́ bá ti ní case, armor tank ni wọ́n lọ rí mọ́ gbé kalẹ̀. Àwọn eléyìí ọkọ̀ kọ́sọ̀ ó dòru o, torí pé already tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn èso tó wọn Ògbómọ̀ṣọ́ bí wọ́n bá ṣe dàkọ́dà borúkọ Ògbómọ̀ṣọ́ bá bàjẹ́, kò ná wọn ní nǹkan kan. Ìlà fi sọ fún pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ń lọ, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Àwọn fẹ́ ẹjọ́ tí wọ́n lọ tí wọ́n pẹ́ mọ́ gbé armor tank kalẹ̀, torí pé àìbá àmọ́ tí nǹkan kan bá lè ṣẹlẹ̀, Ọlọ́run ní sọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ò ní débi stage yẹn. À ń bẹ̀ yín ni, torí wọ́n tún lè mọ sọ̀rọ̀ míì tí wọ́n sọ mọ sọ̀rọ̀ sẹ́dẹ́lómìí níta tí wọ́n mọ sọ̀kọ̀ ọ̀rọ̀ lọ́ọ̀kan sí kábíyèsí. Ẹ̀yin tẹ́ ìjọ́ mọ ọba, ara yín ò ní fẹ́ gbà nígbà náà, torí ara ti ń kan ẹ̀yin náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan tẹ́lẹ̀ ti ṣe síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ṣetán láti fẹ́ ṣe ní ìsìn. Kọ́mọ́dì pé wọ́n wà lọ padà lórí mú yín láṣejù. Ọlọ́run bá yóò jẹ́ kí àpèrè Ògbómọ̀ṣọ́ kó gbé yín, yóò sì gbé gbogbo wa. Gbogbo ẹni tó bá dúró lódodo, tó bá dúró ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá kò ní fi yín lẹ̀ fún yàjẹ́. Ọlọ́run yóò kún wa lọ́wọ́. Ẹ dákun, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa make comment lórí kíní. Kì í ṣe torí nǹkan kan, torí kó lè bá a rìn, kí ẹ̀mí platform yẹn kó wọ́n bá jábọ́ ni. Kẹ́ kún wa lọ́wọ́ lórí ẹ̀. Ọlọ́run bá yóò bẹ̀ mí náà, yóò bá mi kún yín náà lọ́wọ́. Gbogbo ẹni tó bá nawọ́ sábẹ́ kòtò tí ń bá ń fa ẹnìkan sókè, bó ṣe bẹ̀rẹ̀ tí ń gbéyàn sókè yẹn, Ọlọ́run máa gbé òun náà ga ni. Ọlọ́run bá yóò gbé gbogbo wa ga. A ò ní sí nínú àwọn tí wọ́n máa fẹsẹ̀ kílẹ̀ pé wọlé lọ, wọlé lọ. Wọ́n sì ti gbàgbé pé bóun ṣe ń kilẹ̀ yún, abẹ́ ilẹ̀ yẹn náà sì tún jìn. Tẹ̀yìn tí ń sáré pé kó wọlé lọ, tábẹ́ yẹn bá ti jìn púpọ̀ jù, gbùù ní ọba bò wọ́n àti òun pẹ̀lú ẹni tó ní ká wọlé lọ. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. A kí gbogbo wa pé ẹ ṣeun, ẹ kú àdúró tì lẹ́nu kan. Tó bá jẹ́ pé nípa ẹjọ́ tó wà ní kóòtù ni, ó ti di on the 22 of June kan tó jókòó pẹ̀lú gọlọ. Gbogbo tí máa tún wá ń lọ láàrin àwọn scenario tí máa ti ń lọ, aláwọn tapes nílẹ̀ tá ń gbìyànjú pa afẹ́ forward ẹ̀fà yìí kan rí ibi tá a wà, ibi tá a dé nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. But bó bá ṣe ń ṣẹlẹ̀, tá a bá tètè sọ, ìpè yẹn pọ̀ jù fún mi, ìpè yẹn pọ̀ jù fún mi, wàláhì, ìpè yẹn pọ̀ jù fún mi. Aláàjì ibolẹ́badé, kódà tẹ máwọn tó wà lÓgbómọ̀ṣọ́ gan, tó yẹ pé Ògbómọ̀ṣọ́ ni wọ́n wà, ṣùgbọ́n ní ti ń ṣẹlẹ̀ nìbàdàn gan, ó tún ṣókùnkùn sí wọn tí wọ́n ń pè wá lórí rẹ̀. So if we can say it like this, tó jẹ́ pé other people in the other side of the world tó ń fi lè rí wa, n rò kó tí ì burú jù. Ọlọ́run bá yóò dùn tí ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.